Mo tún fi àsìkò yìí láti sọ fún gbogbo ọmọ káàárọ̀ oòjíire pé lákọ̀ọ́kọ́, ẹ wàá rí aṣọ tí a wọ̀ sọ́wọ́ sí ara yìí, wàá rí pé aṣọ bíi ti sójà ni, but nílùú òyìnbó irú aṣọ báyìí kò dífá, kò ṣe nǹkan kan, nítorí pé ìlú tó ní database ni. Wọ́n mọ ẹni tó jẹ́ sójà, wọ́n dẹ̀ mọ ẹni tó jẹ́ pé ó kàn nífẹ̀ẹ́ aṣọ báyìí ni ó ṣe ń wọ̀. Àmọ́ wo n tí mo fi ń ṣe àwòrán fún yín, ìyẹn mítà yìí. Gbogbo ìgbà ni a máa ń sọ fún gbogbo ọmọ Yorùbá pé Nàìjíríà for 63 years ni a fi run Nàìjíríà, àmọ́ technology ó ti ń kúrò níbi tí o lè charge mọ́tò tó fi wà. Tó bá dẹ̀ ti charge ẹ̀ tán, ó léye wákàtí tó máa fi wa mọ́tò yẹn. Àmọ́ wọ́n ń ṣe oil bunkering. Àwọn wo ló ń ṣe? Àwọn ìjọba Nàìjíríà náà ni, pẹ̀lú àwọn criminal element tí wọ́n jọ ń ṣe ìjọba. Nítorí pé níbo nílùú máa wà tí wọ́n máa sọ fún wa pé crude oil tí a fi ń run ní mọ́tò tiwa ní Nàìjíríà, tí àwọn ò tí dé stage eléyìí tí a lè máa charge mọ́tò? Now, ìbéèrè tí ó yẹ ká wá bi Federal Government of Nigeria ni pé báwo ni wọ́n ṣe ń kó crude oil kúrò nínú Nàìjíríà tí a dẹ̀ ní record ẹ̀? Millions of crude oil have been stolen in the last 63 years of Nigeria, and Nigerian government have not been able to find a solution to it. And these are money that is meant to be for development in every part of Nigeria. So that literally means that as we have criminals in the government, we also have criminals outside the country that are buying this crude oil. But as you can tell, technology has literally means that today you can charge this car by paying a little bit to the government, and that money will be used for the facility and the development of different areas. But today, when you look at Nigeria, after 63 years, we cannot even identify who put on a military camouflage like this, that is a real military or the fake one, which have become the Boko Haram terrorists. Once again, YÒRÙBÁ Nation is our right, and it is a selfdetermination. Selfdetermination is not a crime under the international law. We want out of Nigeria, and we will continue to emphasize on that. The Yoruba people do not want to have anything to do with Nigeria because Nigeria is a country that kills not just the indigenous people, that also kills the vision of the culture, the language of the Yoruba people. Lẹ́ẹ̀kan sí, YÒRÙBÁ Nation now, YÒRÙBÁ Nation now, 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 YÒRÙBÁ Nation, no going back.